Wípé a wá gbé ohun ọpẹ́ wa sí òkè sí ọ ní ọjọ́ tòní, ó sì jẹ́ kó ṣeé ṣe fún wa. Ọlọ́run wa gbọ́ ọpẹ́ wa, Ọlọ́run wa gba ẹ̀yìn wa. A dúpẹ́ pé ìwọ ni Ọlọ́run wa láti èsì wá, ó sì tún jẹ́ Ọlọ́run wa síbẹ̀síbẹ̀, ó sì tún máa jẹ́ Ọlọ́run wa lọ títí láé. Ọlọ́run, ògo ni forúkọ rẹ. Ọlọ́run, ògo ni forúkọ rẹ. Gẹ́gẹ́ bí ọmọ tó mọ̀ọ́re, a wà níwájú ẹ ní òwúrọ̀ yìí láti wá béèrè lọ́wọ́ rẹ, torí pé o sọ fún wa wípé ọmọ ò lè béèrè àkàrà lọ́wọ́ bàbá rẹ̀ ká fi ejò lé lọ́wọ́. Bí ọmọkùnrin ṣe máa wo ojú bàbá rẹ̀ àti bí ọmọbìnrin ṣe máa wo ojú ìyá rẹ̀, à ń wo ojú rẹ ní ọ̀sán yìí. Ọlọ́run wa sọ̀kalẹ̀ sáàrin wa. Agbára ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè, èyí tí a tún fi rin ìrìn àjò láti ìsinsìnyí lọ di ìwòye ọdún tó ń bọ̀, lórúkọ Jésù, Olúwa wá sọ̀kalẹ̀ fún wa. A tọrọ abẹ̀bẹ̀ fún agbára ńlá èyí tí orí wo ò fi ní gbàbọ̀dè, èyí tí a fi ṣe àṣeyọrí, èyí tí ó mú wa tayọ, lórúkọ Jésù, Olúwa wá fi fún wa. A tọrọ abẹ̀bẹ̀ nítorí pé àwọn ò ní ipá, àwọn ò ní agbára kankan. Ọlọ́run wa, ìwọ ní ipá àti agbára wa. Abẹ̀bẹ̀ fún agbára tó fi ń jí Ọlọ́run, wípé kó fi darapọ̀ mọ́ ìrìn àjò wa nínú èyí tá a fẹ́ wọ̀ nínú ọdún tuntun yìí, lórúkọ Jésù, Olúwa darapọ̀ mọ́ wa. Agbára tá fi ràrìnyè, agbára tá fi làjá, agbára tá fi soríire, lórúkọ Jésù, Olúwa sọ̀kalẹ̀ fún wa. A bẹ̀bẹ̀ fún ìjọ yìí. Ọlọ́run ipá àtagbára wa, Ọlọ́run ẹ̀mí àwọn wòlíì, ìwọ là ń ké pè lọ́wọ́lọ́wọ́, sọ̀kalẹ̀ sí inú ìjọ Olúwa. Agbára tí ìjọ tí ó fi máa tú, tí ó fi máa tú, èyí tí wọ́n fi sọ pé kódè tí ó fi máa dè, láti orí olùṣọ́ àgùntàn tí dé orí oyún tó kéré jù nínú ìjọ, Olúwa sọ̀kalẹ̀ fún Olúwa. Agbára wí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀, lórúkọ Jésù, sọ̀kalẹ̀ sínú ìjọ Olúwa. Agbára tá a fi sọ pé kó lọ tí ó fi lọ, tá a fi sọ pé kó wá tí ó fi wá, agbára tí òkùnkùn ò fi ní lè jọba lórí wa nínú ìjọ yìí, lórúkọ Jésù, ọ̀run sọ̀kalẹ̀ fún wa Olúwa. Bíbélì sọ fún wa wípé láìsí agbára rẹ, ó ní òfo lènìyàn. Agbára tó borí oṣó, agbára tó borí àjẹ́, agbára tó borí èmèrè, agbára tó borí ẹlẹ́bọ lóògùn, a tọrọ fún lówùúrọ̀ yìí, lórúkọ Jésù, sọ̀kalẹ̀ fún wa Olúwa. Agbára tí ojú ò fi ní tì wá, agbára tí ipá ayé ò fi ní ká wa, agbára tí àwọn ènìyàn ò fi lè béèrè pé Ọlọ́run wa dà lórí òkè yìí, Olúwa sọ̀kalẹ̀ fún wa Olúwa. A tọrọ fún àánú rẹ lórí ẹnìkọ̀ọ̀kan, a tọrọ fún ìlọsíwájú rẹ lórí iṣẹ́ ẹnìkọ̀ọ̀kan. Láti wákàtí yìí lọ, Olúwa mú wa tẹ̀síwájú. Lórúkọ Jésù, Olúwa mú wa tẹ̀síwájú. Àwa ni ìjọ, nítorí pé àwa ni ènìyàn rẹ. A ké pè ọ́ lónìí, Ọlọ́run darapọ̀ mọ́ iṣẹ́ wa. Lórúkọ Jésù, wọ inú iṣẹ́ wa lọ. Gbogbo iṣẹ́ tí ò tó jẹ, gbogbo iṣẹ́ tí ò tó ná, gbogbo iṣẹ́ tí ò ní èrè nínú, nítorí pé a foríbalẹ̀, a jọ́sìn fún ọ ní òní, lórúkọ Jésù, ọ̀run pààrọ̀ wọn. Iṣẹ́ ọwọ́ wa jẹ́ kó tó wa jẹ, iṣẹ́ ọwọ́ wa jẹ́ kó tó wa mu, iṣẹ́ ọwọ́ wa jẹ́ kó tó wa ná. Jẹ́ kí ìjọ ìjọ kó máa tẹ̀síwájú, jẹ́ kí ìjọ ìjọ kó máa dàgbà sí i. Ràn wá lọ́wọ́ nínú ìjọ Olúwa, jẹ́ àtìlẹ́yìn fún wa, jẹ́ ìrànlọ́wọ́ fún wa, jẹ́ agbára fún wa. A tọrọ fún àánú tó gbòòrò lórúkọ Jésù nínú ìkórè, lẹ́yìn ìkórè, ní gbogbo ìgbà, Olúwa fi bá wa lò. Ká wọnú ṣe rere wa lọ, ká wọnú ṣe lógo wa lọ, ká yọ orí akún orí ẹwà rẹ lára wa, ká yọ orí akún orí ìbùkún rẹ lára wa, ká yọ orí akún orí ọlá rẹ lára wa. Kójú àdúrà kó má tì wá, wípé a wá sínú ìjọ mímọ́, kójú kó má tì wá. Àwọn ọmọ ìyá wa, àwọn ẹbí wa tí wọ́n ń retí èrè wa, tí wọ́n ń retí ìpadàbọ̀ wa, ìpadàbọ̀ wa jẹ́ kó já sí ire. Lórúkọ Jésù, ìpadàbọ̀ wa jẹ́ kó já sí ayọ̀. Ká rí àánú gbà nínú ẹ̀sìn yìí, máa sìn wá lọ, wà pẹ̀lú wa, dúró tì wá, Jésù Kristi Olúwa wa.